Wọ́n mà láyédèrú 1,000 náírà ti gbòde kan. Èyí tí Báǹkì Àpapọ̀ ilé wa kó 200, 500 àti 1,000 naira tí í ṣe 1,000 náírà tuntun tí wọ́n pààrọ̀ ojú rẹ̀ síta báyìí kò tí ì tó ọ̀sẹ̀ kan. Ọjọ́bọ̀ tó kọjá yìí ni wọ́n kó wọn síta pé wọ́n ti di níná. Ṣùgbọ́n ó jọni lójú, ó sì ṣeni láàánú pé ayédèrú 1,000 náírà náà ti wà nígboro báyìí. Àwọn kan ti ṣe àrọ́dàrọ̀dà owó náà, wọ́n sì ti ń ná. Ohun tó dájú ni pé èyí táyédèrú rẹ̀ ṣe rí la ṣì rí yìí ni. Àwọn tó ń gbé ayédèrú jáde yìí yóò tún gbé ti 200 náírà àti ti 500 náà jáde láìpẹ́. Ìyẹn bí wọn kò bá tíì gbé wọn jáde o. Wọn yóò sì máa ná fáwọn èèyàn. Ọ̀pọ̀ èèyàn tí kò sì tíì fojú kan ojúlówó rẹ̀ tẹ́lẹ̀ yóò fara gbá jìbìtì yìí nítorí àwọn owó tuntun náà kò tíì pọ̀ níta rárá. Àwọn báǹkì ṣì ń fi owó ti tẹ́lẹ̀ sanwó fáwọn èèyàn, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀ lásìkò yìí. Lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún yìí tí wọ́n kówó tuntun ọ̀hún jáde, ọ̀pọ̀ èèyàn ló rò pé òun nìkan ni báǹkì yóò fi sanwó fáwọn. Àfi bó ṣe jẹ́ pé wọn kò tíì fi sanwó débì kan tí wọ́n ló ti tán, pé kò tíì pọ̀ tó. Lẹ́nu ATM pàápàá, owó tí wọ́n fẹ́ kó kúrò nílẹ̀ ṣì ń jáde níbẹ̀. Owó tuntun yìí kò tó nǹkan. Nírú àsìkò yìí, owó tuntun ló yẹ kó máa ti báǹkì jáde, kó máa wà láwùjọ, káwọn èyí tí wọ́n fẹ́ kó kúrò nílẹ̀ lè máa lọ díẹ̀díẹ̀. Àìtíì pọ̀ rẹ̀ yìí náà wà lára ìdí táwọn oníjìbìtì ṣe ti bẹ̀rẹ̀ sí ṣayédèrú rẹ̀ báyìí tí wọ́n ń ná káàkiri. Bí ẹ bá ṣàkíyèsí 1,000 náírà tuntun yìí, ó fẹ́lẹ́ lọ́wọ́ ju èyí tí à ń ná tẹ́lẹ̀ lọ, kò ní kìmí. Bí ẹ bá rún un mọ́wọ́, yóò dára nù ni. Bẹ́ẹ̀ lára àwọn ọ̀nà táwọn èèyàn fi máa ń dá ayédèrú owó mọ̀ ní fífẹ́lẹ́ àbàdì bí èyí. Wọ́n á ra á mọ́wọ́ pẹ̀lú ìrètí pé tó bá jẹ́ gidi ni, yóò nà padà. Tó bá sì jẹ́ fẹ́ẹ̀kì, yóò jókòó tẹtẹrẹ kalẹ̀ ni, kò ní nà rárá. Ṣùgbọ́n nígbà tí tuntun pàápàá kò fi gbogbo ara nípọn báyìí, bí èèyàn bá fojú yẹn wò ó láàrin àwọn ayédèrú irú ẹ̀, èèyàn yóò ti forí kó o tán kó tó mọ̀ pé òun ti bọ́ sínú àjàgà jìbìtì. Fídíò kan tó jáde sórí ayélujára lópin ọ̀sẹ̀ yìí lọkùnrin kan ti ń ṣàlàyé pé káwọn èèyàn ṣọ́ra o. Ó ní ẹnìkan ló wáá fi 1,000 tuntun ṣe POS lọ́dọ̀ ìyàwó òun. Ó ló ti lọ tán káwọn tó rí i pé ayédèrú lowó tuntun tó wàá ná náà. Ó lówó náà kò ní lógò dídán tó wà nínú èyí tíjọba fi síta tó jẹ́ ojúlówó. Ṣùgbọ́n ìyàwó òun kò tiẹ̀ mọ̀ ìyàtọ̀ náà tó fi gba fẹ́ẹ̀kì tó rò pé owó gidi ni. Èèyàn mélòó ni yóò wáá forí kórú èyí o? Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ kan bodò tọ́nì tí ń fà á, tówó tuntun kò tíì lo ọ̀sẹ̀ kan táyédèrú rẹ̀ ti gbòde kan. Ara ohun tá à ń sọ nípa ètò tó yẹ kó wà nílẹ̀ lórí owó tuntun yìí rèé. Ó yẹ kí Báǹkì Àpapọ̀ ilé wa dínà gbogbo ọ̀nà tí wàhálà lè fi báráàlú lórí owó tuntun yìí, kí wọ́n sì ṣe é lọ́nà tí yóò fi ṣòro káyédèrú rẹ̀ tó gbòde kan. Ẹ kówó náà síta, ẹ máa fi sanwó fáwọn èèyàn kó kárí, kí wọ́n lè tètè mọ̀ ìyàtọ̀ nínú ojúlówó àtayédèrú, kó tóó dohun táwọn apanilẹ́kúnjayé yóò fi máa lu àwọn èèyàn ní jìbìtì kiri. Ẹ gbé ìkéde àlàyé nípa rẹ̀ jáde pẹ̀lú, èyí tí yóò ṣàlàyé yékéyéké nípa ohun téèyàn yóò fi mọ gidi yàtọ̀ sáyédèrú. Lórí èyí tá a sì ń ná tẹ́lẹ̀ kí wọ́n tó kó tuntun dé, a ó sì máa ná an lọ o. Ìjọba ti ní gbogbo àwọn owó náà la ó sì ná títí di ọjọ́ 31 oṣù kínní ọdún 2023, tó túmọ̀ sí pé a sì gbọ́dọ̀ máa gbà á ká sì máa ná títí di ìparí oṣù kínní ọdún tó ń bọ̀. Nítorí wọ́n ní àwọn ọlọ́jà kan ti ń kọ́ o, wọ́n ń sọ pé owó tuntun làwọn ń fẹ́. Ìyẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Owó tá a ti mọ̀ tẹ́lẹ̀ ni, ayédèrú tiẹ̀ kò sì fi bẹ́ẹ̀ pọ̀ lásìkò yìí bíi tuntun tọ́pọ̀ èèyàn kò tíì rí. Ẹ gbà á lọ́wọ́ àwọn tó bá fẹ́ fi rajà lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ ná kẹ́ ẹ fi ra ohun tẹ́ ẹ bá nílò. Kẹ́ ẹ sì máa yẹ tuntun tẹ́ ẹ bá ń rí gbà wò fínífíní pẹ̀lú. Ẹ lè fi wọn àwọn tó bá wà nítòsí kí wọ́n bá yín yẹ̀ ẹ́ wò pé ṣé ojúlówó ni. Kò sóhun tó burú ńbẹ̀ o, títí tí yóò fi kárí tí gbogbo èèyàn yóò mọ báwọn owó tuntun náà ṣe rí gan àti ìyàtọ̀ wọn yàtọ̀ sáyédèrú. Ẹ̀yin tẹ́ ẹ sì jókòó tìwà ọ̀daràn, tẹ́ ẹ̀ ń ṣayédèrú owó tuntun dà sígboro, ẹ jẹ́ dẹ́kun ìwà ọ̀daràn kẹ́ ẹ má fìṣòro bẹ̀rẹ̀ ọdún tuntun. Ẹni tọ́wọ́ bá tẹ̀ tó ń ṣayédèrú owó tàbí tó ń ná kò ní dúró ṣàlàyé ẹnu ẹ̀ láàrin èrò, kérémúnjẹ́ ni yóò fi ṣèfà jẹ. Ọ̀rọ̀ ṣùnùkùn wí tiẹ̀ ń relé ná o, kíjọba mú tiẹ̀, kárààlú mú tiwọn. Ire o.